Aláròye máa wí o.
Mọ́ṣáláṣí ni Mọ̀rúfù ń lọ nídàájí táwọn kan fi gbẹ̀mí rẹ̀ lọ́sọ̀gbọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ikú ọkùnrin kan tí wọ́n porúkọ rẹ̀ ní Mọ̀rúfù Adébísí nílùú Òṣogbo. A gbọ́ pé lágbègbè kan tó ń jẹ́ Church Street ní Dada Estate níṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ nídàájí ọjọ́ Ajé Monde, ọjọ́ 22 oṣù kẹsàn-án ọdún yìí. Ìṣẹ̀lẹ̀ yìí la gbọ́ pé ó ti da ìbẹ̀rùbojo sọ́kàn àwọn olùgbé àdúgbò náà báyìí pẹ̀lú bí wọ́n ṣe ní irú rẹ̀ kò ṣẹlẹ̀ rí níbẹ̀. Ìwádìí fi hàn pé mọ́ṣáláṣí ni Mọ̀rúfù ti ń bọ̀ tí àwọn kan táwọn èèyàn kò tí ì mọ̀ fi kọ lù ú tí wọ́n sì pa á sójú ọ̀nà. Gẹ́gẹ́ bí ẹnìkan tó ń gbé àdúgbò náà, arábìnrin Kíkẹ́lọmọ ṣe sọ fún àwọn oníròyìn, ó ní ìdájí ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, kò sí ẹni tó gbọ́ ariwo kankan, ṣùgbọ́n àwọn tí wọ́n tètè jí láti múra fún àwọn ọmọ wọn tó ń lọ síléèwé ni wọ́n gbọ́ nígbà tí ẹni tó rí òkú Mọ̀rúfù tó pariwo. Kíkẹ́lọmọ sọ síwájú sí i pé ẹni tí gbogbo àwọn dámọ̀ ní Mọ̀rúfù lágbègbè náà, kì í ṣe oníwàhálà, ó sì jẹ́ ìyàlẹ́nu pé ó pàdé ikú lójijì lójú ọ̀nà mọ́ṣáláṣí tó ti máa ń lọ lójoojúmọ́. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, Abíọ́dún Ọ̀jẹ̀lábí, ṣàlàyé pé bàbá kan, Ọ̀gbẹ́ni Oyèwálé, tó lọ sí oko nídàájí náà ló rí òkú Mọ̀rúfù lójú ọ̀nà tó sì pariwo láti ké sí àwọn ará àdúgbò. Ó ní nǹkan bíi aago 6:30 ìdájí níṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ọ̀gbẹ́ni Oyèwálé ló sì lọ sí àgọ́ ọlọ́pàá tó wà ní Dada Estate láti fi ìṣẹ̀lẹ̀ náà tó wọn létí. Ọ̀jẹ̀lábí sọ wípé àwọn ti gbé òkú ọmọkùnrin náà lọ sílé ìwòsàn, àyẹ̀wò yóò sì wáyé fún un láti mọ irú ikú tó pa á gan-an. Ó ní àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí láti túṣu désàlẹ̀ kòkò nípa ìṣẹ̀lẹ̀ búburú ọ̀hún. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online TV.